عبادك الصالحين.
رب أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقال الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Adúpẹ́ fọ́lọ́run. Ayin Ànábì wa Muhammad. Àlékún yọ́nú Ọlọ́run ọba àtànú ẹ̀. Ọba gbogbo àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ti lọ, tí wọ́n ṣiṣẹ́ Islam kalẹ̀ dè wá, ọlọ́mọ́sà yọ́nú sí gbogbo wọn.
Àmín.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa lórí tọ́pìkì wa, al-Islam.
الإسلام والسعادة.
الإسلام والسعادة.
Látara pé ẹ̀sìn wa yìí, ojú tó fi wo tẹ́ à ń pè ní oríire, àwọn àwo sì wá ní àwọn olóríire àkọ́kọ́ lọ́jà fi yé wa pọ́n ànábì Ọlọ́run àtàwọn sàhábà. Àwa bẹ̀rẹ̀ látòrí Abubakar radiyallahu ta'ala anhu. A sọ̀rọ̀ lórí Sayyidina Umar, láwa dọ́dọ̀ Sayyidina Usman, ọlọ́mọ́sá yọ́nú sí gbogbo wọn. Òǹkàlùkù wọn ló ní ẹ̀bùn tọ́lọ̀ ń bùn àti iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n fi sórí rẹ̀. Àkọ́kọ́ ṣẹ́ ẹgbẹ́ méjì wá ní Sayyidina Usman wá ní ìtìjú. Ibẹ̀ ni tó ti jọ Ọlọ́run ọba ni àtàtọ̀lọ̀ náà fi tijú ẹ̀, ẹgbẹ́ kan nìyẹn. Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì tá à ń bára sọ̀rọ̀ lórí pé Sayyidina Usman radiyallahu ta'ala anhu. Ànábì wa Muhammad.
يقول العلماء أن النبي صلى الله عليه وسلم حث أغنياء المسلمين على الإنفاق.
Gbogbo tó ríire àwọn mùmínì bá wà, ànábì dákẹ́ bẹ́ẹ̀. Àwọn tó jáwọn olówó bíjọba wà, Ọlọ́run máa ń dá wọn lọ́lá jura wọn lọ. Nínú ìjọ ara olówó ń bẹ, nínú ìjọ ara wọn tí ò ní tó, nínú ìjọ kódà ara wọn tí ò ní rárá. Àwọn Usman àti Abdulrahman ibn Awfi àtàwọn bí wọn aláìsíkí ni wọn nínú ìjọ ànábì. Ànábì máa wá ń ṣe wọ́n lójú kòkòrò láti pé ẹ náwó fọlọ́hún, ẹ náwó sójú ọ̀nà Ọlọ́run ọba. Èyí tẹ́ bá ná fọlọ́hún ọba nìní ọ̀sẹ̀ kù tẹ́ ẹ bá sí mọ́. Ànábì máa ṣe wọ́n lójú kòkòrò bẹ́ẹ̀.
لتجهيز جيش العسرة أي الذين ذهبوا معه إلى غزوة تبوك.
Bẹ́ẹ̀ ni ojú kòkòrò yìí ní ṣe wọ́n lọ́ba débi ó ṣe wọ́n lójú kòkòrò lọ síbi pé kí wọ́n náwó sógun. Inú ogun tó dà wọ́n láàmú báwọn Sábà bẹ́ẹ̀ ni wọ́n ṣe le tó ogun Tàbúkì, ogun yẹn ara wọn fẹ́ kọlẹ̀ díẹ̀, wọn fẹ́ ọ̀pọ̀lọpọ̀ fẹ́ lọ torógun yẹn le. Ìta afẹ́ ló ń bẹ̀ ni pé ìmọ̀ ná fọlọ́run ọba nígbà ọba rọ̀ wá lọ́rùn, ìnáwó fọlọ́run nígbà tí ọba rọ̀ wá lọ́rùn. Al-Qur'ani àti sọ kọjá ńlá náà kọ́ wọn yìí pé ìgbà tọ́lọ́run ọba ń sọ yìí pé.
لقد تاب الله على النبي والمهاجرين والأنصار الذين اتبعوه في ساعة العسرة.
ما كاد يزيغ قلوب فريق منهم ثم تاب عليهم إنه بهم رءوف رحيم.
Ọ̀rọ̀ yẹn la lọ kọjá pé Al-Qur'ani sọ yìí pé.
لقد تاب الله على النبي والمهاجرين والأنصار.
Ọlọ́run pé látòrí ànábì ló fi mọ̀ yí pé ẹ̀sìn yìí Ọlọ́run ló ní, ànábì kọ́ ló ní. Ó fi rán ànábì náà ni. Tó àyọ̀pá ànábì ló lẹ́sìn ni, njẹ́ ó ti kú ní Islam ó ti tán, ní Islam ó ti kú. Àmọ́ Ọlọ́run ò jẹ́ ó kí Islam ó kú, àwọn kan kọ́ntínú wọ́n ń gbà náà ni. Gbogbo ntọ́ bá ti wá jẹ́ tọlọ́run, Ọlọ́run máa ń sọ fún ànábì gbà míì pé ta lọ́rùn ọ léyìí tó ṣeun sí wọ́n ló ní. Àánú ànábì sì láàánú pípọ̀. Wọ́n máa bẹ́ẹ̀ lógun yìí torí báwọn kan ṣe ń ṣe ọ̀dà, wọ́n sì ṣe ń sì ní gbogbo ìtọ̀ ìdíbà ọ̀dà ayọ̀dá yín ìyọ̀dá tá ànábì yọ̀dá wọn. Lọ́yọ̀ pé ńgbà tọ́lọ̀ ń padà fẹ́ forí jì gbogbo wọn, eré ànábì gan ló ti gbé kọ̀ yọ́lẹ̀.
لقد تاب الله على النبي والمهاجرين والأنصار.
Wọ́n tá àti bẹ̀rù ní ìyọ̀dá tá ànábì yọ̀dá wọn pé ọ̀ yọ̀dá wọn gbọ́n mọ̀ lógun sí wọ́n ló lógun ni. Ewé mi Ọlọ́run mo lógun. Ọlọ́run ni mo forí jì ànábì.
والمهاجرين والأنصار.
Àtàwọn muhajirin. Àtàwọn ansọ́r, àwọn muhajirin náà làwọn tí wọ́n lọ láti Mákà, àwọn ansọ́r làwọn tí wọ́n lọ bá ní Madina.
الذين اتبعوه في ساعة العسرة.
Àwọn tí wọ́n lépa lọ bá wọn tí wọ́n lọ ní sátìlì.
عسرة.
Òsìrà sátìlì òsìrà la fẹ́ lò nígbà tí ò rọrùn. Wípé àlèfà kéèyàn ná ńgbà tí ò yí sì fún un, tó o bá náwó náà ńgbà tó bá rọ̀ ọ́ lọ́rùn náà, ó ní ládàá.
Ǹjẹ́ tó bá náwó nígbà tó bá rọ̀ Ọlọ́run ó ní ládàá.
Àmọ́ gbà tí ò yí sì ń ládàá rẹ̀ pọ̀ jùgbà tó tún yí sì ń lọ.
Ìgbà tí ò wá yí sí wọn ládàá rẹ pọ̀ jùgbà tó yí sí wọn lọ.
Lọ́yọ̀ pé tí àwọn àgbàlagbà àwọn ẹni Ọlọ́run tí olówó bá gbówó wá fún wọn, wọ́n ṣàdúrà fún wọn. Tí tálíkà bá mówó wá, àdúrà tí ó tún wá lé. Olówó máa wò yí pé à tèmi tí wọ́n wá ṣe ń kọ́, wọ́n mọ̀ yí pé ìwọ ṣe inú tọ́pọ̀ ló ti mú, inú tí ò sí lòun ti mú tiẹ̀.
Ǹjẹ́ inú ohun tó pọ̀ ló ti mú, inú ojú òsì lòun ti mú tiẹ̀.
Ìgbà tí ò rọrùn pé Ọlọ́run yọ tí wọ́n ń sọ́tọ̀, àwọn tí wọ́n tẹ̀lé ànábì gbà tí ò rọrùn wọ́n sá tẹ̀lé. Ọlọ́run mo forí jì gbogbo wọn.
من بعد ما كاد يزيغ قلوب فريق منهم.
Nígbà tẹ́ ní àwọn kan yìí ti gbọgbẹ́, wọ́n ní àlùkò rabbana la tuzigh qulubana.
بعد إذ هديتنا وهب لنا من لدنك
رحمة إنك أنت الوهاب.
La tuzigh qulubana nù min ba'd.
ما كاد يزيغ قلوب فريق منهم.
Ẹ̀mí wọn ti gbọgbẹ́, ẹ̀mí wọn ti ó ti kọ́lẹ̀, ó ti yẹ, ó ti kọ̀ páwọn ní lọ sógun apá kan nù, ó ti ogun kí ni wàhálà yìí tẹ̀ ti pọ̀ jù.
ثم تاب عليه إنه بهم
Ogun ni làwọn afáà ní ogun yẹn pa kéèyàn Sayyidina Usman nípa yìí pé ó lẹ́gbẹ̀ẹ́ kejì látara pé bí tìjú ẹ̀ ṣe ga jù bẹ́ẹ̀ ni náwó rẹ̀ ga jù fẹ́ sí.
Ǹjẹ́ bí ìtìjú rẹ̀ ti mọ́sẹ̀ ga jù bẹ́ẹ̀ ni ìtìjú rẹ̀ náà ló ga jù fẹ́ sí. Àti ìnáwó rẹ̀.
Ìnáwó rẹ̀.
ويقال عن غزوة تبوك.
Ipe ogun Tabuk yẹn wọ́n máa ń pè ní
غزوة عثمان.
Ipe Gatwat Usman, nítorí pé Ọlọ́run ló ràn wọ́n lọ́wọ́ o, kò sáà ṣe lóye nìkan lẹ́yìn Ọlọ́run o.
Usmana.
Ah, àmọ́ Usman ló ń sábà bí.
Ǹjẹ́ Ọlọ́run ọba ló ràn wọ́n lọ́wọ́? Kò sí àrànṣe lẹ́yìn ẹnìkan lẹ́yìn Ọlọ́run ọba. Àmọ́ Usmanu lọ́lọ́run ṣe ní sábàbí.
Tọ́lọ́ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀.
Ǹjẹ́ Ọlọ́run ọba ò ní sọ̀kalẹ̀?
Èèyàn ni ó lò.
Èèyàn ni ó lò.
Ẹni ọba lòun ni kò kíyèsí.
Ẹni ọba wá lòun ni kò kíyèsí.
Bọ́ ẹni Ọlọ́run bá lò tó fún lọ́pẹ́ tó lọ ń fọ́ Ọlọ́run lọ́pẹ́ kò ní gbà.
Ǹjẹ́ ẹni tọ́lọ́run bá lò tó fún lọ́pẹ́ tó lọ fún Ọlọ́run ọba lọ́pẹ́ kò ní gbà á.
Usman lọ́lọ́run lò fógun yẹn nítorí màá fọlọ́run lò ọ̀rọ̀ padà débẹ̀ ìṣó.
تبرع للجيش ب900 بعير و50 فارسا وحمل 1000 دينار.
Àtọ̀yìn kọjá lánàá, ibi tọ́lọ̀ ti bẹ̀rẹ̀ sí ní lò torí ń gbọ́ ogun yẹn lé. Ànábì wa lọ jòkó mọ́sálásí, wọ́n fẹ́ lọ sógun, kò sọ́nà àbáyọ.
La ilaha illallah.
Wọ́n lówó ní kẹ̀kẹ́ yìí rere, má mú towó kékeré o.
Ǹjẹ́ wọ́n ní kò má mú tó ń kékeré pàtàkì ẹ̀.
Owó ní kẹ̀kẹ́ yìí rere. Ànábì wa lọ jòkó mọ́sálásí pé kí lọ́nà àbáyọ báyìí wọ̀ lọ́hùn. Wẹ́pọ̀ wọ́n ní di wẹ́pọ̀, wọ́n ní di ní tí wọ́n kó lọ sógun, àwọn ẹṣin tí wọ́n kó lọ ogun, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n kó lọ sógun. Ànábì wa mọ́sálásí, Usmanu tí wàá wojú lẹ̀, ah, báwo la ṣe ṣe? Ok, ní tí kọ́kọ́ ṣe ni pé ẹ gba kẹ́tẹ́kẹ́tẹ́ 900 wípé mo donate kẹ́tẹ́kẹ́tẹ́ 1,000, gbogbo àwọn tó fẹ́ tẹ̀lé wa lọ sógun tí wọ́n gùn lọ ní. Ọkàn Ànábì kọ́kọ́ balẹ̀. Ó ní kò tán síbẹ̀ o, ẹ gba ẹṣin 50. Bí kéèyàn lónìí ní ìsìn pé wọ́n fẹ́ travel, wọ́n fẹ́ ṣe jihad, pé èmi donate bọ́ọ̀sì 900, 1,000 bọ́ọ̀sì, mo wá donate jíìpù 50. Ìtí ń wínú dédé tó ṣe ń gbà náà nu. Kò wá tán síbẹ̀, Usman tún wá mú bíi $1 million. Ó mú $1 million, ibi $1 million ní ẹgbà wọ́n á ní $1 million yẹn gbà tó fẹ́ gbé lẹ̀.
وجاء إلى المسجد حيث كان النبي صلى الله عليه وسلم جالسا.
Ọwọ́ akó gbogbo ẹṣin lẹ̀, ó kó gbogbo kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ̀ níta. Ó wà níbo lọ́rẹ́ mi wà, níbo la ṣáájú ẹ̀dá wà? Ó fẹ́ mọ̀ ṣe sí ànábì.
صلى الله عليه وسلم.
Wọn náà wá kọjá, kò ní wá nìkan kọjá mọ́sálásí, wọ́n wá fèsì mọ́sálásí.
حيث كان صلى الله عليه وسلم جالسا يستقبل مسامات الأغنياء.
Ibi ànábì ti kákò sínú mọ́sálásí tí ń retí ìrànlọ́wọ́ àwọn olówó pé ẹ ta lọ́lọ́wọ́ wà rán sí wa báyìí tógun yóò fi wá ṣeéṣe báyìí, tójú òfin ní tì sílámù, tójú òní tì mí, ta lọ́lọ́wọ́ wà rán níbi tá ànábì ti jókòó ní mọ́sálásí ni tó jókòó ní mọ́sálásí.
فنثرها في حجره.
Usman wá di $1 million sí ń bó ṣe di, ó ti di sínú àpò, ọkàn sọ sí yàrá ànábì ni, ọ sọ sínú mọ́sálásí, kò tó kó yọjú, ọba gbé fún ànábì tìtì mẹni tí máa ṣe bẹ́ẹ̀. Ó ti mọ̀ pé ẹnìkan ò ní ṣe bẹ́ẹ̀ lẹ́yìn Usmanu. Ẹgbẹ́ òun ni èé ṣe kọ́kọ́ gún ẹlòmíràn ọmọ jí owó nígbà tí ó tán bẹ́ẹ̀, owó ọmọ dẹ́rùbá ó pin lẹ́yìn rẹ̀ bọ̀ bá ná o tó lọ fọlọ́run.
Ǹjẹ́ bàbá náwó rẹ kó tó lọ bọ́lọ́wọ́ ọba, wọ́n pín lẹ́yìn rẹ̀.
Ó pin.
Wọ́n pín gbogbo ẹ̀.
Ó pin lẹ́yìn ẹ. Èyí tó bá ná fọlọ́run
Ǹjẹ́ ìta bá ná fún Ọlọ́run Ìhùn ni ó kù pẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
ló kù. Usman bá ju owó sí ànábì inú àpò, ó sọ sí mọ́sálásí.
فجعل النبي صلى الله عليه وسلم يقلب دنانير عثمان بين يديه.
Ẹ̀kọ́ kan tó ń lọ́rọ̀ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Jó orí ọjọ́ lójú o.
Ǹjẹ́ wọ́n ní jẹ́ orí ọjà lójú?
Máa jẹ́ kó orí ó kún ọ lójú.
Kọ́ ẹ jẹ́ kí oore kó kun ọ lójú.
Má jẹ́ yóò sọ orí fún ọkọ máa ní ó kú náà wérí ara rẹ kó o ní gbogbo ẹ̀ sífà.
Kọ́ wá rò sí fà.
Èyí tó lẹ́tọ̀ọ́ tó lè rò sífà, téèyàn lè rò sífà jù láyé lóore tí ọmọ ṣe fòǹbí tóǹbí náà wá wò yí pé ah, èmi náà ti pè ẹ́ síwájú Duty ọ̀tọ̀, right ọ̀tọ̀. Tó bá ṣe nísìn, èmi náà ti nǹkan síwájú, tòun ti bẹ́ẹ̀ bó ṣe síwájú, tó bá tún ṣe wọ́n wà fi hàn pé mo re. Ó kì í, ó jẹ́ kéré ó wípé o ṣe ọmọ tọ́jú wọn náà.
Ǹjẹ́ àkírò ọmọ bẹ́ẹ̀ pé ọmọ tọ́jú wọn náà?
Ẹ ò ní fi ṣèṣe yí pé ntọ̀ wọn náà ń gbìyànjú.
Ó ní ibi tètè kó mọ rí fà.
Ọlọ́run jò lè máa ṣe bẹ́ẹ̀ sí i. Ṣé bá màkà ni òṣè fóun bíi tiẹ̀?
Ṣé bá màkà ni òṣè bọ́ ń bí tiẹ̀?
Mọ̀lánà ṣe adọ̀rẹ̀dẹ̀ Allah ta'ala ni.
Allahu ta'ala anhu.
Ọ̀kan náà wá síwájú wájọ́ kan. Ó wá mú ápù àti gbàdo tútù. Ọba kò lọ sí Sùúrùlérè fún bàbá nínú àwẹ̀. Bàbá wa ṣe bí àti wọn rà ápù rí àbí wọn ò rí gbàdo rí. Ẹ bá mi sè, ẹ bá mi sè, ápù wọn ẹ bá mi sàn án. Àwọn màmá wa ń wò wọ́n pé ápù, bàbá níbẹ̀, bàbá ló jẹ ọmọ ni. Sọ́wọ́ tí wọ́n fi ápù ni wọn ò rí.
Ǹjẹ́ sí owó tí wọ́n fi jẹ ápù ni wò rí ni? Àmọ́ wọ́n rí i pé oúnjẹ ọmọ ni.
Ohun tí wọ́n pè lóúnjẹ ọmọ nù. So ó dúpẹ́, ọpẹ́ náà lọ máa dá.
Ǹjẹ́ àdúpẹ́ ẹrú rẹ̀?
Ẹ̀kọ́ tó ní lára ànábì ni pé wọ́n nígbà tí Usmanu ju owó yẹn sí ànábì.
جعل يقلب دنانير عثمان بين يديه.
Ànábì wa gbé owó yẹn, yín wá ń yí lọ yí bọ̀ láàrin ọwọ́ rẹ̀ báyìí pé eléyà wa pọ̀ báyìí, eléyà wa pọ̀ báyìí, adúrò owó yìí, adúrò owó yìí kò rí nífà.
ويقول
Ìyẹn lọ́jọ́ sọ̀rọ̀ gbólóhùn tó sọ yìí pé.
ما ضر عثمان ما فعل بعد هذا اليوم.
Lẹ́yìn èyí tí Usmanu ṣe lónìí yìí, òun ọmọ náà tí ìnira fẹ́ gbà tọ́ sí ọmọ.
Ǹjẹ́ lẹ́yìn eléyìí tí Usmanu ṣe lẹ́nìí, ìwà mọ̀nà tí ìnira tó fẹ́ gbà tó ti ọmọ.
Ìmọ̀ èèyàn máa ṣeré yọ wá ọjọ́ kan ló ṣe lójú ẹ̀.
Ǹjẹ́ a máa ń ṣeré tó ṣe díjọ́ ọwọ́ àṣẹ tí ó dojú ẹ̀ńjọ́ kan.
Tí ó tẹ̀sùn wọn lọ́dọ̀ Ọlọ́run.
Tí ó tẹ̀sùn lọ́dọ̀ Ọlọ́run.
Oore Usmanu kò sẹ̀ máa ṣe náà, àmọ́ tẹ̀sùn wọn jọ ni.
Oore Usmanu kò ẹ̀sẹ̀ máa ṣe àmọ́ tẹ̀sùn wọn níjọ́ òun.
المال إذن أداة تجلب للإنسان السعادة أو الشقاء.
Àṣetọ́ba níbẹ̀ àsowó inú irinṣẹ́ kan tí kórìíre báyàn ni.
Ìjẹ́ owó inú irinṣẹ́ kan tí kórìíre báyẹn ni.
Bọ́ọ̀ bá máa lò.
Bàbá máa lò.
Sọ́nà tó dáa.
Sọ́nà tó dáa.
Bọ́ọ̀ bá wa máa lò yìí tún kẹrù ibú báyàn.
أو شقاء.
Bàbá wa máa lò yìí tún kórìí bú báyẹn.
Bí ó sì kéré bá Usmanu yìí náà ló kórìíre bá wọn sàábé tọ́lọ́hún ròyìn wọn tá a kà ń jò ní yìí pé.
إن الله اشترى من المؤمنين أنفسهم.
من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة.
يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا.
وعدا عليه حقا في التوراة والإنجيل.
والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به.
وذلك
هو الفوز العظيم.
Ẹ tí wọ́n ní wọ́n gbélé fọlọ́hún.
إن الله اشترى من المؤمنين أنفسهم.
Ọlọ́run ní mo rà á. Ẹ̀mí wọn tí wọ́n gbé lọ jagun tí wọ́n fi ṣe jihad fọlọ́hún ni.
وأموالهم.
Ọlọ́run lẹ́mí nìkan kọ́. Àwọn kan wọ́n gbẹ̀mí lọ. Àwọn kan gbowó lọ bí Usmanu. Àwọn kan gbowó àtẹ̀mí lọ. Ọlọ́run ní mo rà á lọ́wọ́ wọn.
بأن لهم الجنة.
Ọlọ́run àlìjánnà lèmi fi rà á padà fún lọ́wọ́ wọn. Àwọn tà á fún mi ni èmi á fà àlìjánnà rà á padà.
يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون.
Ọlọ́run ní wọ́n jagun sójú ọ̀nà mi Ọlọ́run mú àwọn dógun wọ́n pa àwọn gèfèrí bí wọ́n ti ń pa gèfèrí gèfèrí ń pa wọn náà.
وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن.
Àdéhùn Ọlọ́run tí mo ṣe fún wọn ipe wọn wà àlìjánnà Ọlọ́run lóòótọ́ ni mo kọ́ lẹ̀ bẹ́ẹ̀ náà àtúrà Ọkọ lẹ̀ bẹ́ẹ̀ nu Hijil.
والقرآن.
Ọwọ́ àpọ̀kọ́ lẹ̀ bẹ́ẹ̀ nu Alukur'an.
ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم.
Kéèyàn náwó ibi títí mú yàn sórí rẹ̀ nù.
Ǹjẹ́ mi kéèyàn náwó níbi títí mú yàn sórí rẹ̀ nù ni.
Sọ wá rí wọ tọ́ ẹ pé kọ̀kọ́ gún ni ọ́.
Wọ́n tó wá jẹ́ kọ̀kọ́ gún tó lè náwó ọwọ́ rẹ̀.
Ò lè náwó ọwọ́ rẹ̀ ìtí wọ́n sàn fẹ́ ni fígọ̀.
Gbogbo ohun tó ń fẹ́ òun náà ní fígọ̀ kọ́sá máa lékún.
Kọ́sá máa lé àti mú un pírọ́blẹ́mù ní fún ọ.
Ǹjẹ́ àti mú un wàhálà ní fún wa.
Kọ́sá máa kó jọ.
Kọ́sá máa kó jọ.
Ah, ó ti di bílíọ̀ báyìí lákàntì.
Ó di bílíọ̀nù báyìí lákàntì mi.
Bílíọ̀ báyìí lọ́wọ́ à ń bẹ́ẹ̀.
Bílíọ̀nù báyìí lọ́wọ́ à ń bẹ́ẹ̀.
Ẹ̀rù àti iná fọlọ́hún, ẹ̀rù àti iná serere ọmọ wa bọ̀ ọ́.
Ǹjẹ́ ẹ̀rù àti iná fọlọ́hún àti iná serere yọmọ wa bọ̀.
Ọlọ́run lè yíwèé foríire fún yẹn ibú nífà fún yẹn o.
Ọlọ́run ní ìhun kì í fa oríire fún yẹn, orí ibú nífà fún yẹn.
Lọ sí tọ́ba.
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم.
Ọlọ́run yá ayọ́ lẹ́ni.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ẹ̀yin tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run ọba gbọ́.
إن كثيرا من الأحبار والرهبان ليأكلون أموال الناس بالباطل.
Kẹ́yìn kìí ṣe lànà tiwa, kìí ṣe lànà ẹ̀sìn wa. Lọ pé bàbá Musara wa wọn ni ẹ̀sàdúrà fún, kìí ṣe lànà wa làlọ́ni lọ́wọ́ gbà, ó ní bẹ nínú lànà ẹ̀sìn míì. Àwọn ọmọ ìjòwò àwọn èèyàn ń jẹkújẹ ní.
ويصدون عن سبيل الله.
Wọ́n tún máa kọ̀ fáwọn èèyàn nípa tọ́lọ́hún.
والذين يكنزون الذهب والفضة.
Tí mo fẹ́ lónìí. Ọlọ́ni alẹ́zínà.
يكنزون الذهب والفضة.
Àwọn tí máa tọ́jú owó yẹ́kìnì súnà. Káṣùnù. Àwọn tí máa ń stọ̀ rẹ̀, tí máa ń stọ̀ sábà.
والفضة.
Tí wọ́n máa ń stọ̀ sáà góòdì, bígbà tí èèyàn lọ gbé góòdì sí báńkì, sọ̀rọ̀ pé raw gold nìyẹn, tó tọ́jú ẹ̀ sí báńkì àbí kó jẹ́ fàdákà. Àwọn tí wọ́n Ọlọ́run gba tí máa tọ́jú owó bẹ́ẹ̀.
ولا ينفقونها.
Tó bá máa tọ́jú owó fixed deposit. Pé kọ́wọ́ má bàa kán torí kọ́ má bàa ná. Ẹlòmíì ní kò lé tiẹ̀ mú torí kọ́ má máa náwó.
Ǹjẹ́ ẹlòmíì ò ní ATM torí kọ́ máa náwó?
Áàpù tí bẹ lórí fóònù ẹlòmíì ọ̀dà lójú ẹ̀ torí kọ́ má máa náwó jù. Ahun Ọlọ́run gbogbo ọtọ́ máa tọ́jú owó bẹ́ẹ̀ téè náwó òní ná ṣeré, òní ná fọlọ́hún, òní ná fèrè ara rẹ, òní ná fáwọn tó súnmọ́. Ẹlòmíì ọ̀yà ahun títí kọ́mọ tó bí.
Ǹjẹ́ ẹlòmíì ahun rẹ̀ ó tún kan ọmọ tó bí?
Bí àwọn bá ń sọ fún ní ìsìn pé tọ̀ ọ yẹ ká change gbogbo dírẹ́sì àwọn ọmọ yìí, ó léwu ti dírẹ́sì ẹ̀kọ́ ní pàtàkì kí wọ́n máa rìn bí wèrè ni.
Ǹjẹ́ tí kí wọ́n máa rìn bí wèrè káàkiri ni?
Ọ̀yà ahun.
Ahun ni.
Ọlọ́run gbogbo ẹni tó ti sọ́dà ahun ni pé kò fẹ́ kó dínkù. Ó rí padà mọ ọmọ ènìyàn tí bá ń gbà láti.
Ǹjẹ́ bí ọmọ ènìyàn tí máa ń gbà láti.
Tówó yẹn bá ń lé.
Tí owó òun bá ń lé.
Inú rẹ̀ ó dùn.
Inú rẹ̀ máa dùn.
Àmọ́ tó bá gbà láti pé owó ti jáde.
Tí máa ń gbà láti gbé owó jáde, yín ti kú.
Níbi ọba rọ sí wọn ní tí ò sí aláàjì yìí dà kò sí nǹkan kan.
Bí ọba rọ sí wọn ní òsì òsì aláàjì.
Wọ́n tẹ̀sẹ̀ fa owó kan yọ lákàntì rẹ̀ ni.
Yóò ní wọ́n fẹ́ fowó kan yọ lákàntì ni.
Kódà owó ti báǹkì. Bọ́ ọba gbó lọ fún báǹkì yẹn níwèé ìpàdé rẹ̀, kọ́ ọba fẹ́ gbó rẹ̀ wàhálà dé. Ọlọ́run gbogbo ẹni tó pé tí wọ́n fẹ́ràn tí wọ́n máa.
يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله.
Nítorí ìran owó kan náà ni níjọ́ tó wé pọ̀ tó yìí rọ́ gòdì níjówó lọ́jọ́ kọ́lọ́hún ò lo góòdì lọ́jọ́ lo fàdákà.
والفضة.
Gbogbo tíjó lágbẹ́ Ọlọ́run gbọ́ àwọn tí máa tọ́jú ẹ̀ tẹ́ tọ́jú ẹ̀ nítorí kẹ́ mọ́ náà.
ولا ينفقونها في سبيل الله.
Ọlọ́run ni wọn ò ní nà sójú ọ̀nà Ọlọ́run, àwọn ò ní nà bí Usmanu ṣe náà.
فبشرهم بعذاب
Ọlọ́run bá àtọ̀ wọn ó ṣe wà àlìjánnà, Ọlọ́run bá ń fáwọn ilé náà ròdùnú pé wọ́n wọ iná.
Ǹjẹ́ Ọlọ́run ọba ní báwọn tọ̀ wọ́n ṣe wà lùjẹ́ náà?
Ìyà ẹlẹ́tẹ̀ èrò ń bẹ fún wọn.
Ǹjẹ́ àwọn tí ọba wa náwó wọn, ìyá ẹlẹ́sẹ̀ èrò ń bẹ fún wọn?
Torí pé wọ́n ya ahun.
Torí pé wọ́n ya ahun.
Òun ní Islam fi fojú wò yí pé
المال في منصور ديننا ما هو مقدم وما هو مؤخر.
Wípé owó nínú ẹ̀sìn wa yìí wọ́n pín sí méjì. Kódà kìí sọ owó nìkan, gbogbo tá a ṣe lójú ẹ̀sìn wa yìí méjì náà wọ́n pín sí. Ó ní iná nánú nù.
نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
Nánú àwọn Ọlọ́run.
نحيي الموتى.
Àwọn láàyè òkú tó ti kú.
ونكتب ما قدموا وآثارهم.
Nàkútùbù máa kọ́ dààmú wa àzàrà ń máa kọ́ dààmú ní gbogbo tó ṣe lójú ayé ẹ̀. Ìgbà tí ń bẹ láyé gbogbo tó ṣe ní dáadáa, ọlọ́múra ni, ọlọ́sáàjì ni, ọgbàwẹ̀ ni, ọyọ̀sàká ni, ó ṣe sàárà ni, àtúnṣe tó ṣe láàrin àwọn èèyàn, ojú ayé rẹ̀ ló ṣe máa.
ما قدموا.
Tó bá ti di gbìí.
وآثارهم.
Tó bá ti kú, ní tí bá ń ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ní àṣàrà òun. Nítorí tì síwájú, Al-Qur'ani wa ní wàkúrú.
كل شيء أحصيناه في إمام مبين.
Ó ní gbogbo ẹ̀ pátápátá.
أحصيناه في إمام مبين.
Ẹni tí ń sọ ń sọ o, ìmáàmù Mubin, ìmáàmù ẹni tí ọba tí ò gbọ́ yé yóò àrò pé ìmáàmù tèèyàn ẹ bí ìmáàmù sọ pé yóò mà.
ندعو كل أناس بإمامهم فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا.
Kìí ṣe ìmáàmù èèyàn.
يوم
Nígbà mọ̀ pé kìí ṣe ìmáàmù èèyàn gbàtà Kùránì sọ pé.
يوم ندعو كل أناس بإمامهم.
Ọjọ́ tá a bá pe èèyàn kọ̀ọ̀kan, gbogbo ìran kọ̀ọ̀kan bí ìmáàmù yìí pẹ̀lú ìmáàmù wọn, ó wá rò pé wọ́n ń ṣe ní létòlétò. Tá a bá pẹ̀lú báyìí pẹ̀lú ìmáàmù rẹ̀, tá a pẹ̀lú báyìí pẹ̀lú ìmáàmù rẹ̀, tá a bá péjọ báyìí pẹ̀lú ìmáàmù rẹ̀, tá a péjọ báyìí pẹ̀lú ìmáàmù rẹ̀, ìmáàmù èèyàn kọ́.
Ǹjẹ́ ìmáàmù èèyàn kọ́?
Bí ìmáàmù tó wí ń bẹ̀ yìí ni pé gbogbo ọmọ tó bá fẹ́ defend project.
Ǹjẹ́ gbogbo ọmọ tí ó bá dìfẹ́ ní pírójẹ́tì ẹ̀?
Pépà rẹ̀.
Pépà rẹ̀.
Fáìlì ẹ̀.
Fáìlì rẹ̀.
Yóò tì síwájú báyìí ni.
Yóò tì síwájú báyìí ni.
Wájú tó pìsẹ́ǹtì ẹ̀ tí tó tẹ̀ síwájú ni.
Wájú tó wá tẹ́ sí ni.
Òun ni Kùránì dàpè ní ìmáàmù.
Ǹjẹ́ òun ni Kùránì dàpè ní ìmáàmù?
Tó fi mọ̀ pé kèsè máàmù tèèyàn.
فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم
ولا يظلمون فتيلا.
Ọlọ́run ní máa kọ́ dààmú tó tì síwájú.
وآثاره.
Àti tó ṣe sẹ́yìn.
وكل شيء أحصيناه في إمام مبين.
Ọ̀nà gbogbo ẹ̀ níbẹ̀nu tákàdá rẹ̀.
Ǹjẹ́ Ọlọ́run bá ní gbogbo ẹ̀ níbẹ̀nu tákàdá rẹ̀?
Níbẹ̀nu fáìlì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Níbẹ̀nu fáìlì rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Wọ́n lẹ́sìn wà yìí fojú wo.
المال في منصور ديننا ما هو مقدم وما هو مؤخر.
Bẹ́ẹ̀ nu owó tẹ̀yìn olówó níní síwájú bẹ́ẹ̀.
وما هو مؤخر.
Wọ́n wá lọ síbi àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
قال صلى الله عليه وسلم: أيكم مال وارثه أحب إليه من ماله.
Ànábì ní ayùkún.
Sallallahu alaihi wasallam.
Èwo nínú ẹ̀?
مال وارثه أحب إليه من ماله.
Owó tí wọ́n ó jogún lẹ́yìn yín lówó yín ni àbówó tí yín gangan?
قالوا يا رسول الله.
Wọ́n ní wò òjíṣẹ́ Ọlọ́run.
ما منا أحد إلا ماله أحب إليه.
Ah, ọ̀rọ̀ wọn ò yé wọn pé èwo wa lówó wa, èwo ni ọ̀bájú wa tá a nífẹ̀ẹ́ síta owó tá a kó jọ.
قال فإنما له ما قدم ومال وارثه ما أخر.
Sọlá sọlá anabi wa tún fún wa. Anabi ní tóun wí ni òye yín, owó yín sẹ́ẹ̀ mówó yín, gbogbo owó tẹ́ kó jọ ń kọ́ lówó yín o.
Ǹjẹ́ gbogbo owó tẹ kójọ ń kọ́ lówó yín?
Bó ṣe pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́ ń tó ń kílèmù ẹ̀ pé ìwọ ló ní.
Bó ti pọ̀ rẹ́rẹ́rẹ́ ń. Tó ń kílẹ̀mù rẹ̀ pé wọ́n ló ní.
Anabi lẹ́yìn kọ́ lówó rẹ̀.
Ànábì ní nǹkan lówó rẹ̀.
Olówó rẹ̀.
فإنما له ما قدم.
Má kọ̀ dáma owó tó o tì síwájú.
Ǹjẹ́ owó tó tì síwájú.
Tó o ná nígbà tó ń bẹ láyé.
Tó ná nígbà tó ń bẹ láyé.
Tó o fi ṣe rere ńgbà tó ń bẹ láyé.
Tó fi ṣe rere nígbà tó ń bẹ láyé.
Tó o fi ṣe dáadáa nígbà tó ń bẹ láyé.
Tó fi ṣe dáadáa nígbà tó ń bẹ láyé.
Tó o fi ṣàánú nígbà tó ń bẹ láyé.
Tó fi ṣàánú nígbà tó ń bẹ láyé.
Ànábì lówó tiẹ̀ nù.
Ànábì lówó tiẹ̀ nù.
ومال وارثه ما أخر.
Sóòrè ìtókù lẹ́yìn owó tí wọ́n jogún ni.
Ǹjẹ́ ìtọ́wọ́ kù lẹ́yìn owó tí wọ́n jogún ni tí wọ́n yọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa pín láàrin ara wọn.
Àwọn kẹ́ntì bọ̀ ṣiṣẹ́.
Àwọn tí wọ́n bá ṣiṣẹ́ rẹ̀.
Àmọ́ òun ló sì ṣirò rẹ̀ wájú Ọlọ́run.
Àmọ́ olóòsàn ìṣirò rẹ̀ wájú Ọlọ́run.
Wọn ò bọ̀ ṣiṣẹ́ rẹ o.
Wọ́n àbọ̀ ṣiṣẹ́ rẹ̀. Àmọ́ ìwọ ló dúró jẹ́jọ́ wájú Ọlọ́run.
Èyí tó ọba wa ná fọlọ́hún ni. Tó ná lójú ayé rẹ tó fi ṣeré àwọn orí kọ̀kọ̀ tẹ́nìkan ọmọ àtàwọn èyí tó ṣe ní gbangba.
Ìjọba ná fọlọ́run Ǹjẹ́ oore kọ̀kọ̀ tẹ́nìkan àmọ̀ àtẹ̀yí tó ṣe ń gbangba.
Èyí ò lè tó dé bá lọ́dọ̀ Ọlọ́run.
Ìyíwò lèyí tó dé mọ́ wájú Ọlọ́run ọba.
Àmọ́ ti ojú ayé ẹ̀ ti èyí tó ń kójọ pé à kó yẹ ọmọ tán, kó yẹ ọmọ tán, ẹ̀rú wa ń bọ̀ lóòótọ́ wọn ní ọ̀nà gbogbo ẹ̀ tán. Àmọ́ tó ti kójọ tó kópamọ́ tó fún wọ́mọ tó túwọ́lẹ̀ yìí à ó lè ná tán tẹ̀ kú.
Ǹjẹ́ ohun tó fún wa máa tó túwọ́lẹ̀ ń bẹ́ẹ̀ ò lè ná tó fi kú.
À ó lè ná tán tó fi kú o.
Ò lè ná tó tó fi kú.
Ibi Ọlọ́run kẹ́ ẹlòmíì dé kóró orun sùn mọ́.
Ní Ọlọ́run kẹ́ lòmí ìdẹ́kọ̀rọ̀ ooru sùn mọ́. Níbi àpọ̀jù owó.
Ibi Ọlọ́run tóun náà mọ̀ pé a ọkẹ́ wa tẹ́ ẹ bá wa ń sọ̀rọ̀ òjòkó ti ọ̀rẹ́ mi kanjọ kan, ọ wá ń sọ̀rọ̀ ẹnìkan lọ́wọ́ ẹ̀ tó lówó, ó ní ẹ̀ èló ló wà lọ́wọ́ ẹ̀? Ẹni tí wọ́n sọ̀rọ̀ yóò lówó ni o, òun wá sọ pé èló ló wà lọ́wọ́ rẹ̀. Sọ pé ntọ́jọ́ máa sọ pé èló ló wà lọ́wọ́ rẹ̀, ó mọ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ olówó kò gbọ́dọ̀ yọjú. Lọ́dọ̀ táwọn bí wọ́n bá ń polówó, wọ́n bá ń sọ lówó ń má yọjú. Mo á Ọlọ́run kẹ̀ ìwọ̀nba tẹ̀mí náà mọ̀ tó ṣe, ó ṣe báyìí, ó ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ó ní kí ìwọ́nu kálíbà wa amára wa.
Ǹjẹ́ kí ìwọ́nú kálíbà wa amọ́ra wa Bí irú tiẹ̀ ká ń sọ.
Amọ́ra wa. Ibi irú tiẹ̀ ká ń sọ. Àwọn kan bẹ tọ́lọ̀ ń kẹ́ bẹ́ẹ̀.
Ǹjẹ́ àwọn kan bẹ tí Ọlọ́run bá kẹ́ bẹ́ẹ̀?
Wá náà kó o tó lọ, tó o bá ti lọ kò wúlò mọ́.
Wá náà kó tó lọ, tó bá ti lọ kò wúlò mọ́.
Fi ṣeré.
Fi ṣeré.
Tọ́jú àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Tọ́jú àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Tọ́jú ẹbí, tọ́jú ará.
Tọ́jú ẹbí kan, tọ́jú ará.
Tọ́jú Islam.
Tọ́jú Islam.
Ẹ̀yin olówó wa nú ẹsẹ̀, ẹ má wọ ẹ̀sìn ìrànmọ́, ẹ tọ́jú ẹ̀sìn yín, ẹ fowó tọ́jú Islam yìí o.
Ẹ fowó tọ́jú Islam yẹ fowó sí yín rẹ̀.
Ẹ bá àwọn ẹlẹ́sìn kejì ń bí èyí wọn o.
Ẹ bá àwọn ẹlẹ́sìn kejì ń bí yí wọn.
Ẹ bá wọn o.
Ẹ bá wọn.
Àwọn ẹlẹ́sìn kejì wọ́n tọ́jú ẹ̀sìn wọn, wọ́n tọ́jú àwọn àfẹ́sìn wọn.
Àwọn ẹlẹ́sìn kejì wọ́n tọ́jú ẹ̀sìn wọn, tọ́jú àwọn àfẹ́sìn wọn.
Ẹ̀yin tiwa ẹ̀ ń wòran ni o.
Ẹ̀yin tiwa ẹ̀ ń wòran ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ rántí ká máa bára ká máa béèrè.
Ẹ sì wá ń retí ká máa bára ká máa wá béèrè.
Ṣé ẹ̀rí náà ní bàbí?
Bàbá wa bí ẹ̀rí náà ni.
Ẹ̀rí náà rí sí Ọlọ́run náà. Àwọn kan bẹ tí wọ́n dá Tó wàláì tó níbi wọn mo sọ náà àwẹ̀ yìí ìbí wọn tí wọ́n fi sẹ́ǹdì owó sí mi ìbéèrè.
Allah.
Èmi ò tún wá mọ̀ bí wọ́n ṣe béèrè. Èmi mọ̀ bí wọ́n ṣe béèrè lọ́wọ́ yẹn. Bí a bá ní pọ́blẹ́mù o, mo ní pọ́blẹ́mù ẹ̀yọ̀ kan náà ni wọ́n bá fún mi gbà, àmọ́ kí n bí ọ̀ mi ò ní bí ọ̀ o. Èyí tí bá fi bí ọ ìyá bí Ọlọ́run ni. Wàláì bí Ọlọ́run ni. Tọ́mọ bá bí òun, mo mọ̀ pé yóò fún mi. Wàláì yóò fún mi. Kò nídìí ọba fún mi fáyín, ìyẹn jẹ́ olówó jèmi lójú tó bá wọn o. Ọba ṣe dáadáa sí mi, ń ṣe dáadáa sí ọ, àtọ́ bá kọ sí mi ni. Ọba nítorí pé olówó lọ́wọ́ kan, ọ ní fálù tí mo gbé dání à. Ọlọ́run dá ọjọ́ mi lójú kọjá gbogbo eléyìí ni. Ètò òmùdá ìtẹ̀mí nínú wo lè ní.
Ǹjẹ́ ọjọ́ mi ní ìwọ ní?
Sọ́wọ́ àpàdà lè kéwú nìsín ni.
Sọ́wọ́ àpàdà lè kólé nísìnyí ni.
Al-Islamu wa sa'adatu. Al-Islamu wa sa'adatu.
Wọ́n bá sọ pé àbá alágbájá ń bọ̀, wọn ò lè pé ọbẹ̀ mọ́ ti léètì.
Wọn ò lè pè é bẹ́ẹ̀ mọ́ ti léètì.
Lọ́dà bọ́ lọ kọ́ òní kọ́kọ́já Kùránì àbí kọ́ kàn gbàgbọ́ yé kílẹ̀ ṣe ń sọ. Wọn ò lè pé ọ́.
Ǹjẹ́ bàbá lọ kọ́ ọkọ̀ sí wàlímà Kùránì nìkan ni? Mo lè di bílíọ̀nìà. Mo lè di bílíọ̀nìà.
Ẹ̀rọ ẹbí ọba sọ ẹ tó wá fẹ́ lówó lẹ́yìn ìbùkún Ọlọ́run ṣe bí kò ṣe bísínẹ́sì ni. Ọba ṣe bísínẹ́sì o ti dolówó náà nù, kò mú wàhálà kankan dání, ó sì máa owó tí ò nídìí pé EFCC kan máa lé ọ káàkiri rẹ̀.
ولما جاء سليمان أتمدونني بمال وما آتاني الله خير مما آتاكم بل أنتم بهديتكم تفرحون.
Àwọn kan wà bẹ́ẹ̀ wàláì ìwé níbẹ̀rẹ̀ kódà mo lè máa kà wọ́n abẹ́kàn kódà mú bá wọn ní.
Ǹjẹ́ ẹ má wulẹ̀ kà mọ́? Ẹ bá kà wọ́n máa wọlé sọ̀rọ̀ lónìí.
Ẹlòmíràn máa ní àṣẹ wọn fún lówó fún lówó. Tí wọ́n èso olóṣèlú tó náà olóṣèlú ni wọ́n máa ná.
Owó òṣèlú ni wọ́n máa ná.
Sàárà àwọn ọ̀pọ̀.
Sàárà wọn ọ̀pọ̀.
Sàárà sì yàtọ̀ fowó òṣèlú. Wọ́n sọ fún ẹnìkan, mo ní pírẹsidẹ́ǹtì wa tòní. Tí a bá ní kíláàsì rí tó gbé di pírẹsidẹ́ǹtì, sàárà ni. Ah, Tinubu lawọ́ o.
Ǹjẹ́ Tinubu lọ́wọ́?
Ìwà fún ní ẹ̀sáǹpẹ̀ ẹyọ kan.
Wọ́n láwọn mú di kan wá.
Wọ́n kọ́ mọ́sálásí kan jọ kan. Ó wá jẹ́ kanú àgbàlagbà tó súnmọ́ ń bọ̀ wá gọ́fúnà. Ó wá lọ tẹ̀síìrì. Ó wá dé tẹ̀síìrì, ó jókòó gbọ́ tẹ̀síìrì tán. Wọ́n ṣàdúrà, wọ́n ké Kùránì, ọba gbé wa mílíọ̀lẹ́. Àwọn òkú àti rówó. Wògbà tó ṣe gọ́fúnà sísìn, ọba ẹ̀ Fáṣọlá ti lọ́dún 8 lẹ́yìn rẹ̀ o. Àǹbọ̀dé lọ́dún 4 lẹ́yìn rẹ̀ o. Sanwó-Olú ti lọ́dún 4 lẹ́yìn rẹ̀ o. Kọ́ wa kòun sì sì wo 1 million tí wọ́n gbà náà, ó wá gbé 1 million lẹ̀. Àwọn tí wọ́n pé tó ń wá náà nù, wọ́n ṣàdúrà, wọ́n rírú ẹ̀ rí. Ó wá fẹ́ máa lọ. Ó wá ń fetí ko bàbá ilé tí pé tọ̀ òun lọ ní ìsìn sẹ́rí mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta tó wà ń ta àwọn táwọn bá tuntun ẹni wọ́n mú bùtù ẹ̀ wọlé, owó lòun lòdì sẹ́yìn rẹ̀, ìdásí tọ́lọ́hún tí mọ́sáàsì tòun.
Allah.
Al-Islam wa sa'adatu. Al-Islam wa sa'adatu.
Ó ti di gọ́fúnà kọ̀fẹ́ wọn kàǹpé fóun tábà ẹ̀kọ́ kàǹpé lọ́lọ́ náà ń bẹ́ẹ̀ kọ̀lọ́ náà ó kàǹpé.
Kọ̀lẹ́ náà ó kàmpé, ó ti di gómìnà.
Ó sẹ̀ tún wá sọ pé ẹ bá mi wo gbogbo mọ́sálásí mọ́sálásí rátìbí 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 rátìbí. Ẹ bá ń sa 100 jọ. Mọ́sálásí kọ̀ọ̀kan wọn bá fún 500,000. Ọmọ yìí mọ́sálásí rátìbí tó wà lẹ́kọ̀ọ́.
La ilaha illallah.
Kò rí lọ́fẹ̀ẹ́ o. Bíi dáńtírìtì náà ní kó rí ire èrò rí lọ́fẹ̀ẹ́, ó ṣiṣẹ́ gbà á ní.
Ǹjẹ́ oríire rẹ̀ kò rí lọ́fẹ̀ẹ́, ó ti sẹ́gbà ni.
Kìí ṣe ọ yàtọ̀ fowó ṣèlú.
Ó yàtọ̀ fún owó òṣèlú.
Kódà tiẹ̀ ti nù sí mi, èmi fẹ́ wọn wá dọ̀ mí mọ́ torí ẹ kàn wá sọ lẹ́nu ni.
Ọba ti jòkó kú tẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó bá tó wọ́n ní 100 million ló gbé fún Sẹ́wù, 200 million ló gbé fún Sẹ́wù. Ọba tó dọ̀tá àwọn èèyàn, àwọn kan ní wọ́n tiẹ̀ fún wa lówó tí wọ́n mú wá, wọ́n sì ti gbowó fún wọn. Ẹlòmíì tó ní díẹ̀ tó fẹ́ fún ọ yìí ni ẹ̀ tí wàá yóò ní jọ Sẹ́wù lójúmọ́, yọba tó kó sọ́ọ̀tì bá wa. So
الإسلام والسعادة، الإسلام والسعادة.
Wọ́n ti lò wá ní wọ́n wá bí ọjà ti fẹ́ tà ní. Tó sàárà yàtọ̀ fowó torí torí.
Ǹjẹ́ sàárà yàtọ̀ fún owó torí torí?
Sàárà, kéèyàn ó ṣe sàárà ó yàtọ̀ Ó yàtọ̀ fowó torí torí.
Kéèyàn ṣe sàárà. Ó yàtọ̀ fún owó torí torí.
Àwọn kan wọ́n lọ nílùú yìí, Nàìjíríà yìí, tọ́já tí pé ó kọ wọn parẹ́. Tó o bá wò pé kí ni òpó kọ wọn rẹ, wọn ò náwó yẹn nítorí òṣèlú bíi Fọláwíyọ. Owó Ọlọ́run lọ́nà tó fi kú, ó sì tún fẹ́ kú tán, ó tún ní 50 years, owó tí mo san kalẹ̀ ní tí wọ́n máa fi pè irun ní pé 50 years irun wọn gbọ́dọ̀ dúró kí wọ́n máa pè é gbọ́ program tó mú sponsor ẹ máa gbé sọ fẹ́ ọfẹ́ di president ni. Ó fi bọ́lọ̀ ń ṣòwò ní sàárà yàtọ̀ fún yí pé èèyàn náwó campaign.
Ǹjẹ́ sàárà ó yàtọ̀ fún pé yẹn náwó campaign?
Ẹ̀ ó tún wá bẹ ẹlòmíì jẹ́ bọ́ bá tún ní ó náwó fọlọ́run pé èèyàn nídìí ẹ̀pù yóò ní kọ̀ǹsẹ́sì wo ló ti wá nínú ìlú kan náà o. Tí ọba ti bọ́ sí kọ̀ǹsẹ́sì rẹ̀ tí ó fi campaign kò ní ṣe. Ẹ yí padà o.
Ǹjẹ́ ẹ yí padà?
Torí ẹ tànjọ́ kan.
Ẹ tẹ̀jọ́ kan náwó yín fọ́lọ́wọ́n ọba.
Tẹ́lẹ̀ ṣiṣẹ́ síwájú Ọlọ́run tọ́lọ́run ò ní gbà á.
Tẹ́lẹ̀ ti tẹ́jú ọjọ́ Ọlọ́run ọba tọ́lọ́run ò ní gbà.
Àwọn míín sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe sàrà irú náà wẹ̀ yìí nìsín trailer rice lẹ́nu míì pín àwẹ̀ wà ń ta, ó sì fi dá sí tọ́lọ́run. Àmọ́ náà wẹ̀ nìkan kébi máa ń pa àwọn èèyàn. Báwo ọba sí máa nẹ̀bí ń pa àwọn èèyàn, má sọ ọ́ dẹ̀ kan lọ́dún mọ́.
Ǹjẹ́ ẹ má sọ ọ́ dẹ̀ kan lọ́dún mọ́? Inú àwẹ̀ nìkan kẹ́mi ń pa àwọn èèyàn báyìí ọba tí mọ́ ẹ máa ṣe sàárà.
Ebi àtijọ́ ni pé èyí owó tó o bá ná lójú ayé rẹ.
إنما له ما قدم وما لوارثه ما
Tó o bá ná tó ná lójú ayé rẹ ń òun ní owó rẹ o, anábìlẹ̀ yìí lówó yín. Gbogbo tó kù owó tí wọ́n jogún ni tẹ̀sí máa tí wọ́n fi ṣe tẹ́ bá lọ tán. Àwọn ló ti ṣe wàhálà owó yìí o, ìwọ ló ṣèṣì ro wájú Ọlọ́run, àmọ́ àwọn ọmọ náà.
Ǹjẹ́ wọ́n ló ṣe wàhálà owó yìí, wọ́n ló ṣèṣì rán wájú Ọlọ́run ọba, àmọ́ àwọn ni wọ́n máa ná.
Ìwọ ni ó ṣèṣì ro wájú Ọlọ́run, àwọn làwọn ó sì máa ná.
Ìwọ ló ṣèṣì rán wájú Ọlọ́run ọba, àwọn ni wọ́n sì máa ná.
Tó ọ̀rọ̀ Usman labadé bẹ́ẹ̀ pé ẹgbẹ́ méjèèjì ni Usman ní ẹ̀dí Allahu ta'ala alim. Usman yìí inú tó tún wá ní yìí máa sáré sálápá tètè débi rere musabaka, kéèyàn sálápá tètè kọ́ pé kò ní jẹ́ nìkan bá jù ú débi dáadáa. Ẹ bọ Usmanu bẹ́ẹ̀ ni kẹ́ ẹ tó débẹ̀ wọn ni Usmanu ti débi.
Ǹjẹ́ ká tó débẹ̀ wọn ní Usmanu ti débì.
Ìwọ náà ṣeun, ìwọ náà ṣeun.
Wọn náà ṣeun ńlẹ́kùnú ni.
Ńlẹ́kùn ni.
سيدنا عثمان والمسابقة.
Làlùkùránì kéèyàn ó sì máa sálápá tètè débi ire, kò séyìí tí ò dáa o. Kí àwọn èèyàn kó o ṣeré kó o gbọ́ kó ní ah bí wọ́n ṣe ṣeré yìí, ó yẹ kí mi náà ṣe òun náà ní dáadáa. Àmọ́ kò tó ẹni tí wọn ìpè tó ti dé, kò tó ẹni tí wọn ò ṣe kí ni.
Tí wọ́n èpè tó ti dé.
Wọn ìpè ó sì ti dé.
Wọ́n ètí ìpè ó ti dé.
Làlùkùránì fi ń sọ yìí pé.
وما لكم ألا تنفقوا في سبيل الله.
ولله ميراث السماوات والأرض، لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل.
أولئك أعظم درجة من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى.
وكل
والله بما تعملون خبير.
Ọlọ́run sọ yí pé
وما لكم ألا تنفقوا في سبيل الله.
Ọlọ́run ní kí ló ṣe yín, ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ̀yin tẹ́ ẹ lọ́lá? Ọlọ́run ní kí ló ṣe yín tẹ́ ẹ lè máa ná tẹ́ ní fọ́lọ́wọ́ ọba?
ولله ميراث السماوات والأرض.
Ọlọ́run ní sánmà àtilẹ̀, gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun lòun ó jogún ẹ̀.
لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل.
Ọlọ́run ní àlè fi jọra wọn, àwọn tí wọ́n ná tí wọ́n ní lówó, tí wọ́n ná tí wọ́n ní lọ́lá mí.
من قبل الفتح وقاتل.
Àwọn ti ná ní
من قبل الفتح.
Wọ́n ná sígbà wo kí ilẹ̀ ó tó dẹ̀.
Ǹjẹ́ kí ni o tó bẹ́ẹ̀ làwọn ti náwó tiwọn?
Ẹ bá ọba fẹ́ mọ mí kọ́bìlì fatihi.
وقاتل.
Wọ́n ń sagbe nísìnyí. Àbá ìwúlá láyé tẹ́lẹ̀, àmọ́ àti bá a nísìnyí. Gbogbo orí social media ló ti kún. Ẹlòmíì bára lẹ̀ ní ìsìn ìgbà tí ń sangbó lọ́wọ́ òun náà ni ọmọ ya fọ́tò tí ọmọ fi hàn gbogbo ayé. Àkànnà bó sì wà ń bẹ̀ kútúpẹ́. Bọ́bá da yẹ̀pẹ̀ ọkọ̀ méjì yóò so rẹ̀, yẹ̀pẹ̀ ọkọ̀ mẹ́ta, búlọ́ọ̀kù 10 lọ́ra ní 100 yóò máa so rẹ̀. Àbá ìhun tẹ́lẹ̀, ara ní social media dálẹ̀ náà nù. Bá a láì fi bó ṣe rọ àwọn lọ́rùn ni wọ́n ṣe ń ṣe òun. Níjọ́ kan, bàbá wa tó bí wa ọlọ́run yá fi wọn. Wọ́n gbé ayé ìgbà tí wọ́n máa ń gbọ́ ní sínú rẹ́díò ni. Wọ́n á gbé rẹ́díò sọ́dọ̀ nírọ̀lẹ́. Wọ́n á wà pẹ̀lú wọn bí aago 4. Wọ́n wá pẹ̀lú wọn. Ní abá sọ pé tọ́ ẹ wù báyìí, ẹni bá dá tọ́ Ọlọ́run, òjò tọrọ lásùbà náà ó kápá nu gbogbo lè mọ́sáàsì, ó ṣe gbá ọ̀sà wọ́n sà pariwo rẹ́díò. Àwọn bàbá ní pa pa pa. Wọ́n bá parẹ́ dùn. Wọ́n àti bá wọn ní ọ́ sáfánu. Àwọn tẹ̀rù kó dé èèyàn ni àṣé òde èèyàn lọ́dọ̀ Ọlọ́run. Sọ ń bọ́ lọ́fọ́ Ọlọ́run sí ti ń lọ bèrè lọ́wọ́ èèyàn. Wọ́n wá mú ẹ̀xámpù ṣé Basaro Àdàgbà wa.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala. Wọ́n gbà tí ṣe àfọ àwọn nù, wọ́n gbà sí òwò àlàyé. Ṣé wàá kọ́ mọ́sálásí, wọ́n á fẹ́ kọ́ mọ́sálásí òun pánu. Ṣé wọ́n sì sọ fẹ́ nìkan, Ọlọ́run ọba rẹ̀ náà ní sọ fún. Ọba tó sọ fún lòun sọ fáwọn olówó. Àwọn tí wọ́n jó lówó jọ́nà tí wọ́n máa wádùn àfa àwọn láyàsí lẹ́kọ̀ọ́ ni. Wọ́n lọ́ba di ìjọ náà. Báwọn láyàsí ṣe gbọ́ àwọn ọmọ wọ́n sà kó páànù ránṣẹ́. Wọ́n á já páànù yẹn sí ọjọ́ ọba nílọrin. Wàsíkà tí wọ́n fi sí wọ́n máa kọ lẹ́tà lé ẹrù ńjọ́ náà. Lẹ́tà tí wọ́n kọ ọ ni. Ẹnì yẹn wá kó páànù ó kó sọ́jọba. Ó wá mú lẹ́tà wọn, ó wá béèrè ilé afa alágbájá ni wọ́n mú délé bàbá. Ń bọ̀ dọ́dọ̀ bàbá ládàgbà. Sálámù àlékún sí òsì wọn náà wá sí láti bo láti kó àti kó àwa náà wọn ní ẹ wá bá ń lọ ẹni kí ló dé? Wọn ní kó páànù fún yín ni. Níbo páànù wà? Ọlọ́wà lọ́jà. Àwakọ́ àwakọ́ àwakọ́. Ẹ má jẹ́ àjẹ àràmù tí èsì tiwa àwakọ́ àwakọ́. Eléyìí tó wá mú lẹ́tọ̀ ayọ̀ ó kọ́ yín ló wà ń bẹ́ẹ̀. Mo láwa kọ́ máa lọ. Wọn lọ bá kó lọ́dọ̀ àfa kò á mọ bí ó ṣe ìdààmú wa bá ọ padà sọ́jọba. Ibi tí wọ́n ń dààmú lọ fáwọn èèyàn pé àfa yìí náà mọ́nà mi ṣe àá nítorí ẹ kó o ṣe é ṣe oníkìlọ̀ òun ó ṣe lọ wá ọmọlanke ọmọlanke wọn máa fi kẹ́rù jọ òun fẹ́ni bá gbé lókè bíi trọ́ọ̀kì ní tí wọ́n ló gbà ní wọ́n kàn pákó báyìí yóò níbi táyà fẹ́ kó gbó páànù wọn síbẹ̀ tọ́ ọ bá kó o síbẹ̀ wá kó lọ rẹ̀ àfa kó síta rẹ̀ báyìí níbi mọ́tíláṣí gángan níta kó síbẹ̀ ọba àfàǹtà rọ̀lẹ́ ara àwọn bàbá aláfa bá sì wà ń ta lẹ́yìn àlásàrì lọ́ba tún já páànù àfàṣà wo wọn náà ló ń wá láàárọ̀ páànù tí wọ́n ní kó fún yín náà mo kó wa ẹ̀yin lẹ́ ń bẹnu hìn wọ́n ní tí mo sọ fọlọ́run pé fún mi ní páànù láyé mi ń bí tí ń fi kan mọ́sálásí ìbéèrè páànù lọ́jà.
Ǹjẹ́ ohun táwọn sọ fún Ọlọ́run ọba ní pé fún mi ní Páànù síbi kan mọ́sálásí mi láyè mi ń bì.
Láyè mi ń bí.
Ń bẹ̀rẹ̀ páànù lọ́jà.
Ní kí wọ́n kó wá.
Pé kí wọ́n kọ wá.
Kó ní páànù mi wà lọ́jà, èmi Ọlọ́run ọ̀làdé wọn ọjà.
Ń gbọ́ ní páànù mi ń bẹ lọ́jà, èmi pẹ̀lú Ọlọ́run àládéwọ̀n ọjà.
Àwọn àfáànù.
Àwọn àbánu.
لله ميراث السماوات والأرض.
Ọlọ́run lèmi mo ní. Èmi ní jogun sánmà, èmi ní jogun lẹ̀, gbogbo tí bẹ́ẹ̀ èmi ní jogun ẹ̀.
لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل أولئك أعظم درجة.
Ibi mo ti lọ nìyẹn, bí wọ́n máa ń ṣiṣẹ́ Ọlọ́run lọ́wọ́ bẹ́ẹ̀, irú àwọn tí wọ́n ń polówó bẹ́ẹ̀, àbẹ́ni tí ò polówó bẹ́ẹ̀, kọ́ wá débẹ̀ kọ́ ràn wọ́n lọ́wọ́ kí mọ́sáàsì wá di ní gidi. Ọlọ́run la lè fẹ́ yí tẹ́ ràn wọ́n lọ́wọ́ níbẹ̀rẹ̀ nígbà àwọn tó kí wọ́n ti kọ́ mọ́sáàsì tán, owó renovation àwọn mú wa, Ọlọ́run wọ̀ jọra wọn.
أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا.
Àwọn tí wọ́n tẹ̀lé ànábì lọ Mádínà towótowó tẹ̀mítẹ̀mí, Ọlọ́run ní sẹ́ fi wọ́n wí àwọn tó gbé wọn gbá fún wa gbọ́ yí pé Mádínà ti ó ti tutù, ó ti dùn, táwọn àtẹ̀jẹ́ àná ò lépa bá wọn àgbẹ̀ yìí náà ò ṣe dáadáa, àmì ẹ̀tọ́ àwọn ẹ̀dá àkọ́kọ́ wo.
Ǹjẹ́ àgbẹ̀ yìí ní òṣè dáadáa, àmọ́ ẹni àkọ́kọ́ òun lọ̀gá.
Ẹni fún yín ní owó ń ju ebi ń pa ni.
Ǹjẹ́ ẹni tó fún èèyàn lówó jọ́ tẹ́bi ń pa ni?
Ó ju ẹni tó fún yẹn ńgbà tá a yó tán lọ.
Ó ju ẹni tó fún èèyàn lọ ńgbà tá a yó tán lọ.
Ẹni ó dáṣọ sí lọ́rùn ńjọ́ tó rásọ wọ̀.
Ẹni ó dáṣọ sí èèyàn lọ́rùn jọ́ tó rásọ wọ̀.
Ó ju ẹni tó fọ́ ńgbà tó ti wá lágbára láti rọ 100 aṣọ lọ.
Ó ju ẹni tó wá sí, ó ju ẹni tó já sí pé ńgbà tó ti lásọ lẹ́ẹ̀tẹ̀ wọ́n fún ẹ lásọ.
Ẹ máa yára dédi iṣẹ́ Ọlọ́run. Inú iṣẹ́ Usmanu ni yí pé òun máa ń yára dédi iṣẹ́ Ọlọ́run wo ṣẹ̀ṣẹ̀ pé.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé wọ́n yára dédi iṣẹ́ Ọlọ́run bá ní.
Wọ́n máa Wọ́n ti ń jíṣẹ́ Ọlọ́run tá a bá wọn dá sí i, kò nídìí okòwò fún wọn.
Kò nídìí kókó fún wọn.
Nítorí tí wọ́n náà ń bẹ lára wọn.
Torí tí wọ́n náà ń bẹ lára wọn.
Àti kọ́mítì ni o.
Àti kọ́mítì ni.
Àti máàmù ni o.
Àti máàmù ni.
Tí wọ́n náà ń bẹ lára wọn.
Tí wọ́n náà ń bẹ lára wọn.
Àwọn àmì ọjà wọn mi ò ṣe mọ́ ńgbà wọn náwó ẹlòmíì ó ṣe lọ́sìn tó gbógun mọ́sáàsì òdìdé ńlẹ̀.
Ǹjẹ́ ẹlòmíì ṣe lọ́sìn tó gbọ́ ogun mọ́sálásí òdìdé ńlẹ̀ alákò ni?
Báwo ni ò ṣe ní sún wọn? Báwo?
Ǹjẹ́ báwo ni ò ṣe ní sún wọn?
Ò ṣe ní sún wọn.
Wọ́n fún ẹ lọ́wọ́ ní kò fi kọ́ mọ́sálásí, bùkátà tara rẹ ló ń fi ń gbọ́.
Tọ́ kìí ṣe dandan ò nídìí àti kówó fún ọ sẹ́ kí lọ́kàn.
Ó nídìí àti kówó fún wọn bí wọ́n pé.